Usanjakuta.
Igi lẹ́yìn ọgbẹ́ mi. Ó bá ti sọ fún mi ò jàre.
Wá gbà mí o, wá gbà mí.
Bá mi wá.
Ọkàn mi o.
Ìfẹ́ mi o.
Níbo ló wà o?
Ṣé kí n kí ẹ?
Ní orí kí ẹ.
Ṣé o máa wálé?
Igi lẹ́yìn ọgbà mi dá o.
Ẹni bí ọkàn mi dá o.
Àsóòótọ́ ni irọ́ mo pé wí fún mi bóun ló ṣẹlẹ̀ gangan.
Ìyá wa, kò yé mi náà. Ṣebí lè mú wa tó ti wá pè mí ló bá lápò kan wà ń ta o. Àmọ́ gbà tá a fi débẹ̀ tá a fi yẹ̀ wò, aṣọ tábísóyè wọ̀ sùn lánàá, òun la bá nù rẹ̀ tẹ̀jẹ̀tẹ̀jẹ̀.
Kúnlé àbíamọ.
Ṣùgbọ́n kí ni kan sì ń ṣe mí kàyéfì tí ò tí ì yé mi o? Ta ni ẹni náà gangan gangan gangan? Ta lẹni tó ń gbénú òkùnkùn tí ń ta fà sínú ìmọ́lẹ̀ wa gangan? Kí ni yìí ó ń pọ̀ jù o? Ẹ̀yin alálẹ̀, ẹ̀yin ò nílẹ̀, ẹ má máa wò wá níran.
Kílédùà gbà wá ni. Ṣé ìgbà tá a bá ti ń gbèrò bá jọba lórí ilé ìṣẹ̀lẹ̀, ṣé àwa ní jọba lẹ̀ yìí wọ́n ni?
Kí ló ń wí? Ṣé bíbá yìí ló yẹ kó ti máa wí hun?
Wo arábìnrin, ó mà ṣe o. Elédùà ó dúró tì ọ́, kò ní ṣèwọ nìkan. Eléyìí tó ṣẹlẹ̀ náà ó tó, ó tó kàyéfì ńlá ni, ṣùgbọ́n bá ti wọn kò le tó, Olódùmarè ò ní jẹ́ kó le mọ́ ọ. Gbogbo ayé yóò dẹrùn fún ọ láti jẹ.
Àbísóyè ti lọ.
Ṣe ó pọ̀, ó dún ní.
Mẹ́wàá ṣe mí o.
Ilé Èdùmàrè ó dúró tì ọ́, àwọn aláyè ó dúró tì ọ́. Ayé ò fojú àṣebi wọn. Ẹni lẹ̀ sí bàbá tó lẹ̀ sí kọ̀kọ̀ tó ń ta wà sí inú ìmọ́lẹ̀, Èdùmàrè àwọn alálẹ̀ wọ́n fojú àṣebi wọn.
Àṣẹ.
Tó bá ń jẹ́ tẹlẹ́dùà.
Àṣẹ o.
Ó bá ti sọ fún mi ò jàre.
Wá gbà mí o, wá gbà mí.
Bá mi wá.
Ẹ̀yin náà ò ní fi irú ẹ̀ gbà o.
Ẹ ṣeun.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, Elédùmarè ó kúkú rọ̀ ọ́ lọ́kàn. Kò sẹ́ni tí irú eléyìí ò ṣe tí ò ní bara jẹ́. Àmọ́ díẹ̀díẹ̀, Elédùmarè ó ṣe tó dáa.
Àmọ́ gbogbo ìgbà tí n bá rántí mọ́ ń dùn mí ni. Torí Abísóyè sọ, ó sọ, ó ní bóun ṣe jáwé olúborí, pé inú àwọn ọmọ òye tó kù ò ní dùn sí i. Àmọ́ mo ní kò sí nǹkan kan. Mo ní kó mọ́ ọjọ́ lọ. Mo wà lẹ́yìn rẹ̀ bíi kí. Ẹ̀yin náà ẹ wá wo bí tí gbogbo ẹ̀ já sí báyìí.
Ọ̀rẹ́ mi, gẹ́gẹ́ bí a ti rò ọ́ tá ti bẹ̀ ọ́ nínú ilé, mo ò fẹ́ jẹ́ kó ro àròkàn o, nítorí pé kí ni àròkàn báyìí ní mẹ́kún àsùndá wà, àbí bò ni?
Bẹ́ẹ̀ ni o.
Wo gbogbo àwọn tó ń darúkọ yìí lélẹ́jọ́ àjù lọ. Àmọ́ ọ̀rẹ́ mi, mọ́ bara jẹ́ púpọ̀ jù.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ́ bara jẹ́ púpọ̀ jù.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Pẹ̀lẹ́, ìdùwọ́ kúkú rọ̀ ọ́ lọ́kàn.
Ẹ wò, ẹ̀yin náà mọ̀ pé n ò ní lè sìn yín kọjá ibi tí mo dé.
Ó yé wa, ó yé wa.
Ẹ ṣeun.
Pẹ̀lú ọ̀rẹ́ mi, á tún mọ wá bẹ̀ ọ́ wò. Pẹ̀lẹ́.
Ẹ̀yin náà ò ní fi irú ẹ̀ gbà.
Má ronú o, má ronú o. Pẹ̀lẹ́.
Mọ́ rojú o.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ní fi irú ẹ̀ gbà o.
Ìyálóde.
Ọmọọba Oyèkánmi, pẹ̀lẹ́.
Ẹ dákun, ẹ foríjì mi pé mo dá yín dúró. Mo mọ̀ọ́mọ̀ ní ká fi pàdé yìí sí ààyìn ni níbi tétí mẹ́ta ò ti ní bá ní gbọ́. Ẹ̀yin àbálẹ́bọ̀, ẹ lọ́rọ̀ tó bá yẹ ká sọ láàjìn, a gbọ́dọ̀ sọ ní ìyálẹ̀ta.
Bẹ́ẹ̀ ni, ó rí mi.
Àṣẹ. Ìyálóde, ẹ dákun, mo nílò ìrànlọ́wọ́ yín ni.
Ṣáká o.
Lórí ipò apèrè bàbá wa tó sílẹ̀ yìí. Ó wù mí kó jẹ́ kí mi ní gorí àpèrè bàbá mi. Ọ̀rọ̀ yìí sì ń múmú lẹ́mìí mi gan ni o. Kódà kò sí nǹkan tí ń lè ṣe. Tẹ́ bá rí ọjọ́ kìíní àná tẹ́ ní pé ẹ̀gbọ́n mi, ìyún Abísóyè, ó ní fámú, mo mọ̀ọ́mọ̀ yọ ọ́ lẹ̀ ni.
Abísóyè.
Bẹ́ẹ̀ ni, torí inú mi ò dùn sí. Àmọ́ ẹ̀ òbí tọ̀rọ̀ ẹ̀ padà wá yọrí sí.
Ó ṣe.
Èmi ò sì fẹ́ kọ̀rọ̀ tèmi kó yọrí sí irú ibi títí ẹ̀ náà yọrí sí. Èmi ti wá ta pápá mọ́ra, mo ti rìn àwọn ìrìn àjò kan. Gbogbo àwọn nǹkan tó yẹ kí n ṣe létò, mo ti lọ ṣe. Àwọn ibi tó wá yẹ kí n wọ̀ náà, mo ti ń wọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Òun ló fa sábàbí tí mo fi wá dọ̀tẹ̀ yìí náà. Torí mo rí pé ìkàn ńlá kan ní nínú ìlú. Yìí sì gbọ́dọ̀ kó yan yín kéré. Ìyálóde, mo fẹ́ kẹ́ ẹ dúró tì mí. Ẹ dákun, kí n lè gorí àpèrè bàbá mi yìí. Mo sì fi ń dá yín lójú. Kété tí n bá gùn tán, ń jọ yín lójú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ní ti dáadáa ni o. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́.
Ọmọọba Oyèkánmi.
Mo ń jẹ́ yín, ìyálóde.
Ńgbò tí ní ká ríra láàjìn lára ti ń fu mí. Àmọ́ gbogbo ètò wílẹ̀ yìí, ṣé kò ní mú ìṣòro dání? Èmi nìkan kọ́ lolóyè tí màá ń bẹ nínú ìlú yìí.
Ìyálóde, ẹ tú dànù, kò sábúrú kan tí ó ṣẹlẹ̀. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní mo ti rìn àwọn ìrìn àjò kọ̀ọ̀kan ní ló sún mi wádọ̀ tẹ̀yìn náà báyìí. Ẹ wò, wọ́n ní pé ẹnu òfìfo kì í dún yànmùyànmù. Ẹ̀dìmú náà. Ìyálóde.
Èyí tó gbé wá yìí, kí ni kí n kọ́ sí?
Ìyálóde, àjẹmọ́nú tí ń rè.
Àjẹmọ́nú.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wá ti rí nǹkan kan o. Kékeré leléyìí.
Ó sì dá ọ lójú. Láàárín èmi àti ẹ, àjẹmọ́nú mi ni.
Ẹ wá mọ̀ sí mi gbọ́, ìyálóde. Sẹ́rì tí mo fún yìí, torí kí mo fẹ́ dupò bàbá mi kọ́ o. Èmi kàn fún yín gẹ́gẹ́ bí ìyálóde, gẹ́gẹ́ bí ìyá mi. Mò ń ṣètọ́jú yín ni o. Típò kọ́ leléyìí o.
Ó dà, ìwọ náà ó jẹun ọmọ.
Àṣẹ, àṣẹ.
Oyèkánmi.
Ẹ mọ yìí ẹ wò, ìyálóde.
Sórí ìtò wa ṣe yìí, o ti dépò bàbá rẹ̀.
Irọ́ ni o.
O ti di kábíyèsí, kábíyèsí o.
Ọba ń kí ọ.
Alálẹ̀ yóò fún ọ ṣe.
Àṣẹ.
Gbogbo èròǹgbà rẹ ló máa yọrí sí rere.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àwọn aláṣẹ ilẹ̀ yìí wọ́n á gbà fún ọ.
Àṣẹ.
Wàá débẹ̀.
Àṣẹ.
Á tù ọ́ lára.
Àṣẹ.
Ṣé o ti gbọ́? Fọkàn rẹ balẹ̀, o ti joyè.
Ìyálóde, ní kí mo ti jọba.
Aláyélúwà.
Ọba ń kí ọ.
Aláyélúwà.
Ọba ń kí ọ.
Aláyélúwà.
Ọba ń kí ọ, ìyálóde. Ọ̀pá àṣẹ rèé o. Ìrùkẹ̀rẹ̀ rèé o.
Àjù. Òun ni.
Ọba ń kí ọ.
Aláyélúwà.
Mo ti jọba.
O ti jẹ́.
Ìyálóde, ẹ gbà. Tí n bá gorí àpèrè tán. Ẹ gbà.
Ó dáa.
Ó dáa, ẹ ṣeun.
O ṣé o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Orí yín burú o. Orí yín tí ó burú náà òun ló jẹ́ ẹ lọ kọ́ sí ogun lọ́dọ̀ Jagunmólú. Ẹ wá lù tẹ́ jà lógun ẹ rí. Ṣé rúùlù bàbá mi jákúta wá ni? Ẹ ti ẹ̀ kọ́kọ́ ṣerú táyé yín ó bàjẹ́ ná. Ikú náà lè rí ẹ̀ṣẹ̀, ikú ní ọ̀rọ̀ yín, ikú ní ọ̀ní ó padà já sí.
Ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú wa.
Bàbá ẹ dákun.
Ẹ dákun.
Bàbá ẹ jọ̀ọ́.
A lè ṣe bẹ́ẹ̀ mọ́.
Bàbá ẹ jọ̀ọ́.
Bàbá, irú ẹ̀bẹ̀ wo lẹ wá bẹ̀? Ẹ̀yin mọ̀ pé bẹ̀bẹ̀ lẹ wá jàlú mi lógun.
Bàbá ẹ wò ó,
Òkú ńlá ni yín tí ń saláǹgbá pín sí. Irú wọn ò sì wá sọ pé a fẹ́ wá jà yín lógun. Kì í ṣẹ́jú àwa náà. Jagunmólú ló pàṣẹ, ó sì pé ká lọ, pé àwọn ò mọ̀ pé tí ó padà wá lẹ́yìn fún wa lábẹ́ dákun.
Ẹ dákun, àti pé Bẹ́ẹ̀ni, àti pé ọmọ orogun làwà, a ò mọ mi gbóná.
Jagunmólú ló pàṣẹ fún
Olóòbí, ẹ dákun torí Ọlọ́run, olúwa mi, ẹ dákun.
Ìwọ ò mọ̀ wípé ìmọ̀ṣẹ́ kọ ọmọ orogun yín ló mú tóbi tó ló mú gbóná. Ẹ wo, ó yẹ kí n fi yín pàrọ̀pọ̀ ikú sí Jagunmólú ni.
Ẹ jèbúrẹ́ olúwa mi, olúwa mi, ẹ jèbúrẹ́, ẹ jèbúrẹ́ olúwa mi, ẹ dákun, ẹ jèbúrẹ́ olúwa mi.
Ẹ dákun. Bí n bá ṣíjú àánú wò yín, bóyá kí n wò wípé bóyá ẹ̀yin tí mò ń wò yìí kankan ní lọ́mọ ńlẹ̀ ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ wò ó, ẹ wí fún bàbá yín Jagunmólú, tó bá tún dáṣọ orú ẹ̀ ṣòro, máa sọ̀lù yín dàwóró ni. Bẹ́ẹ̀ ni mo wí fún yín.
Rádaràdà nù bàbá, rádaràdà nù, àdárù rẹ̀ wò mọ́.
Tó bá tún lè dáṣọ orú ẹ̀ ṣòro,
Kò lè ṣe àlàyé wa.
Olórogún.
Olúwa mi. Ẹ dákun.
Ẹ jẹ́ àfi lè fà wọ́n.
Bàbá, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ jẹ́ àtú wọn lẹ́kọ̀ọ́.
Àmọ́ lóore o.
Ẹ jẹ́ àtú wọn lẹ́kọ̀ọ́ wọn. Àmọ́ ẹ wí fún Jagunmólú yín o, pé tó bá tún dánrú ẹ̀ wò lẹ́ẹ̀kan sí, ẹlẹ́mìí Jákúta sọ wípé ìlú yóò ní kankan.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun o, ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá.
Ẹ sì fẹ́ jáde bí ìgalà, orí yìí burú ni.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Bàbá ti yẹ fi wálẹ̀, ẹ dákun.
Ta ló kọ́ Jákúta ní ìtòsí rí? Adigbọnakú babaláwo wọn, èmi ni wọ́n pa. Onígẹ̀dẹ̀ sọlẹ̀ babaláwo wọn ẹlẹ́ẹ̀kejì tó wà ní igun ìlú, èmi ni wọ́n pa. Kí lè rí lọ́bẹ̀ rí? Ọ̀dà ẹsẹ̀ yìí ràn. Mo rí i pé o gbìyànjú ara rẹ ní wíwọ̀n bíi tágbára rẹ mọ. Àmọ́ tó bá jẹ́ pé ẹ̀ tú àwọn ọmọ mi lẹ̀ ni, òrèjé o, ọ̀tàkùn gbọ̀rọ̀ wọlé, ikú ní jẹ́ báwọn. Ẹ fẹ̀mí ṣòfò. Wọ́n fi nǹkan tí ọ̀dà kan gbogbo yín tán. Abọ́rẹ̀ ìlú Jákúta, èmi ni wọ́n pa. Kí lẹ́yìn náà ti ṣe àwọn èròjà tí mo kó lé yín lọ́wọ́ ń àgbémì, àfọwọ́sọ̀yà, ìrànlẹ̀, àtẹ̀pẹ́? Kí ni ẹ̀sà ní oògùn ni?
Olúwa mi,
Ìlú Jákúta ti àwọn sí tẹ́lẹ̀. Ayé àtijọ́ ládédé lọ́ọ̀lù Jákúta tá kó wọn lẹ́rú kó wọn lẹ́rù. Ṣùgbọ́n Jákúta àti Ẹ̀lírí wọn ní táwọn bá tún kó kẹfìn ẹsẹ̀ wa nínú ìlú Jákúta, àwọn fòkú wa ránṣẹ́ sílé ni o.
Ẹ wò bàbá ń bá rí rẹ̀ bàbá. Jákúta fúnra rẹ̀ pé tóun bá tún jápẹ́tẹ́ ẹsẹ̀ wa nínú ìlú àwọn, ó pọ̀ òun ó fi Ṣàngó hàn wá léèmọ̀, òun ó sì fògùn pa wá.
Èpè ó jà wọ́n.
Àṣẹ.
Wọ́n gbọ́kú wọn lójijì.
Àṣẹ.
Àwọn nǹkan tí ó wà níkàáwọ́ mi tí mo lè fi kó gbogbo wọn sínú àgò ń bẹ lọ́wọ́ mi. Ẹ̀yin ẹ jẹ́ wọn ó tójú ilẹ̀ mọ́lẹ̀. Tí wọ́n bá tójú ilẹ̀ mọ́lẹ̀ tán lẹ́sẹ̀ mọ́ tí ilẹ̀ ò fojú wọn rí. Ẹ gbọ́ báwọn. N ó polongo yín ẹ̀yin ẹ̀ṣọ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé pé ẹ ní làákàyè ẹ sì tógun kojú. Ẹ lọ lé ẹ lọ bọ́nú àgbo, mo ti ṣàgbo míì tó dálẹ̀ fún yín, ẹ lọ ẹ̀yìn ìgùn àgbàlá ẹ lọ bọ́nú àgbo.
Jagunmólú tiwa! Jagunmólú tiwa! Ẹ wò bàbá ni wọ́n gbà, wọ́n sì gbà náà nù.
Àdó tí ó dàgbé. Iṣẹ́ ni ó ṣe.
Olóyè ọ̀tún, olóyè òsì, kí lẹ́mí mi wá ṣe ń bí gan.
Ìyálóde, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé ṣó wà pé kò kàn ọ́ ní bólóyè ní ẹ̀.
Tó bá jówó la fẹ́ wá gbà mí, ṣó ní tẹ̀lé wa?
Ẹ fọ̀rọ̀ owó lẹ̀ o, ìyí ọ̀rọ̀ ìlú ni, àwọn jagunjagun ló yẹ kó wá bí. Àárín ọjà lè àárín obìnrin àárín lèmi wà.
Bó gbọ́ tó máa ní ìyálóde àní.
Jagunmólú tiwa.
Ó jọba lọ.
Bàbá.
Ẹ ǹlẹ́ o. Ṣé ẹ béèrè èèyàn ni?
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí lẹ fẹ́?
Iye bàbá, tó ní gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ńlá nílùú ìlú Jàkúta náà la ṣe ní ká débí, a ṣáà gbọ́dọ̀ wá àtúnṣe ṣe sí i.
Irú ẹ̀wọ̀n dáwọ́ làwọn wọ̀nyí, irú wèrè wo làwọn wọ̀nyí, wọ́n tún lè wá mi dẹ́yìn. Tí n bá mọ̀ pé ẹ̀yin ni ẹ̀ ń wá mi bọ̀ ni àbí ẹ̀yin làlejò tí ń bẹ́nu ilé mi ni, n ò ní jáde tẹ́ fi farapa.
Bàbá, ẹ ṣàánú wa torí àwọn ọmọ ètò ń kú yìí náà ni.
Ẹ ní lójútu ara yín mọ́, àbí wọ́n ṣépè fún yín ni. Afẹ́fẹ́. Sọ rí pé wèrè làwọn wọ̀nyí. Ní kíkì tó kìbọn yìí, lẹ́ẹ̀kan èèyàn mélòó ló lè pa?
Olúwa mi yóò pa mẹ́fà, yóò pa baálẹ̀, yóò pò lóye, yóò sì pa gbogbo àwọn òjòyè tẹ́ bá bá ń bẹ̀.
Dákun mú kíní wá.
Olúwa mi.
Ẹ sòfò dà. Ẹ sòfò dà. Ẹ ṣe dúró kẹ́ẹ̀kan tán. Kí a ní ṣe yín rí? Àyà tún kò yín. Ẹ wá mi dẹ́yìn. Ẹ wá. Ẹ mọ̀ wọn, mo mọ̀ wọ́n dáadáa. Aráalé mi ni wọ́n tẹ́lẹ̀. Ṣùgbọ́n wọ́n ti ṣàṣejù. Níjọ́ tẹ́ ẹ bá tún rí ẹni tó jọ wọ́n lálàá mi ni, ẹ pa wọ́n dànù. Ọjọ́ wọn kúkú ọ̀rọ̀. Ẹ rí mi tán. Ẹ rí mi ni. Àwọn wèrè. Wọ́n sàkọ́ rìn kiri.
Ọmọọba Adéṣeyẹ, bó ti ń pè mí mò ń jẹ́. Sí ò sí òpó fẹ́ rí mi?
Ẹ̀lírí, wọ́n ní mi ò lè wá kú kan kò ń joyè ilé bàbá rẹ̀. Àwọn ìlú ló ránṣẹ́ pè mí o, wọ́n ní n wá jọba.
N tó da lọ́ fi lọ́ọ́ jọba. Kábíyèsí
Ẹ ó sinmi ẹnu ọdídé jàre, ṣérù mi lọ́ fi ń jọba ni? Ẹ̀lírí, àwọn tó nífọ̀n tó lè kọ́nà jù mí lọ tó gbìyànjú ẹ̀ wò, àmọ́ ohun tó gbẹ̀yìn wọn. Torí ẹ̀ mo ṣe sá wá bá ọ.
Ọ̀dà, kí ló wá fẹ́ kí n ṣe o?
Mo fẹ́ kọ́ ọ máa ṣiṣẹ́ fún mi ni, torí mo mọ̀ wípé akíkanjú ni ọ́. Tí bá dẹ̀ máa dórí àpèrè bàbá mi, òun nílò ìrànlọ́wọ́ rẹ̀.
Ọ̀dà, bọ́rọ̀ bá wá rí báyìí, bọ́rọ̀ bá kùnkè tó kanlẹ̀, oníbìkan àgbékà gbé tirẹ̀ wá.
Bàbá.
Ẹ má bínú wípé àwọn ẹ̀bùn tí mo kó wá fún yín kéré, àmọ́ mo wá fi ń ṣe ìlérí fún yín pé tí n bá fi lè dórí àpèrè bàbá mi, gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ tọ́ba tó lọ kó ṣe tí ò ṣe, gbogbo ẹ̀ pátá ni wọ́n jẹ́ ó máa dọ́dọ̀ yín.
Ọmọọba, ó ti pẹ́ tí mo ti ń fi kàn án jẹ̀kọ tàgírí ọ̀ka lẹ́nu mọ́. Gbogbo àwọn tó kó wá yìí ò tó nǹkan kan, aṣọ òkè, ìlàrí, ìlẹ̀kẹ̀, èéṣe ẹgbàágbèje rẹ̀ níbẹ̀ nínú ilé mi. Ọgbọ́, ṣùgbọ́n mo wá wò ọ̀fin, mo rí wípé inú gbogbo àwọn tí wọ́n fẹ́ jọba nílùú Jàkúta, ìwọ nìkan ló ní làákàyè tọ́pọ̀. Fún ìdí èyí, mo ṣetán láti fi gbogbo agbára mi láti fi ràn ọ́ lọ́wọ́ láti dórí ìtẹ́. Ọgbọ́n bá ń ṣùgbọ́n gbogbo ohun tó kó wá ẹ̀kọ́ ni nǹkan ló kà. Nǹkan kan ni mo ń béèrè lọ́wọ́ rẹ tí mo sì fẹ́ kó fún mi.
Kí ni nǹkan náà pàtó, bàbá?
Abọ́ rẹ̀ lu yín láfọbàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Oyè abọ́ rẹ̀ ń gangan ni mo fẹ́ jẹ.
Abọ́ rẹ̀. Tó bá jẹ́ abọ́ rẹ̀ jíjẹ tiyín ni ó gbé mi dé orí àpèrè bàbá mi. Ẹ ti jábọ̀ rẹ̀ nù.
Ó ti dọba.
Ẹ ṣé bàbá.
Kábíyèsí ni wọ́n mú kí ọ lórí ìtẹ́.
Ẹ ṣé bàbá.
Ó ti dọba. Igbá ilé kì í rán.
Àṣẹ.
Àwo ilé kì í rán.
Àṣẹ.
Ó ti dọba.
Àṣẹ bàbá.
Ǹjẹ́ olójó gbòdú tó bá fẹnu kan tiẹ̀, ìjọ náà ní í gbà, ó ti dọba.
Àṣẹ.
Ọ̀kàrẹ̀. Ọ̀kàrẹ̀. Ó wá dá báwọn, ó wá dá báwọn. Òrìṣà, kó àwọn ẹrù ẹ̀kọ́ wọlé.
Ẹ̀lírí gbọ̀ǹkà, ẹ̀rù máa ń bà mí. Tó sì dá ọ lójú wípé inú ò ní bí ẹ̀gbọ́n mi tó bá gbọ́ wípé èmi rẹ̀ jọ ń ṣe wọléwọ̀de.
Inú bíbí ẹ̀wẹ̀, èmi ọ̀bẹ́nu bíbí lọ́wọ́ ẹ̀, n ò bẹ̀dọ̀ funfun níṣẹ́. Ẹ̀gbọ́n rẹ̀ gan ní fẹ́ kó o bọ́ sọ́wọ́ òsìkà, kò ní fẹ́ kó o bọ́ sọ́wọ́ ọ̀tá. Ọ̀rẹ́ rẹ̀ ní ọ̀fẹ́ kó o já mọ́ lọ́wọ́. Ìbínú tí a jẹ́, fọkàn rẹ̀ balẹ̀, kò lè bínú.
Ọ̀dà, àmọ́ ẹ̀rù ń bà mí. Ẹ̀gbọ́n mi ò kí ń ṣẹran rírọ̀ tí ìwọ náà mọ̀ sí.
Òrìṣàbùnmi, kò séwu lóko àfi gìrì àparò. Wọ́n pé kò séwu. Wò ó ló ń gẹ́ fúnra rẹ̀ tó rí wọn ewu gangan ni, èmi gangan léwu. Bàbá ti wà pẹ̀lú èmi, kò séwu. Èyí Láróyè mọ̀ ń káàdì dúdú fún lọ́wọ́. Kọ́ ọ tó po kọ́ mi. Ó sì dá mi lójú wípé ni mo káàdì dúdú fún Láróyè ó ṣe báṣubàṣu. Ọdẹ̀rìn.
Ọ̀dàrún.
Ọdẹfà. Òdèje. Ẹ̀jọ. Akẹsàn là lu kó só akúgbó òrìṣà tá a bá lù tí ọba dún ajẹ́pẹ́rú wọn ti jẹ́wọ́. Yíyà. Èṣù Láàróyè. Ọ̀bẹ́lẹ́kún sunkún kẹrù ọ̀bẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún Láàróyè ṣẹ̀jẹ̀. Ògbónímí sunmí kẹrù ògbónímí onímí sunmí Láàróyè sùn fún. Ẹ̀bọ̀ra ni ọ ti ń jẹ́ látọ̀ pa. Wọ́n pọ̀ kì í jáde dúdú ẹ̀wọ̀ rẹ̀ làdí dúdú mo pẹ́ kì í dúdú wá fún ọ lónìí torí ọ̀wọ́n ọ̀tá mi ni. Torí kẹ́lẹ́kẹ́lẹ́ báyìí là lu kọ́sọ́ kùlùkùlù là lágogo òrìṣà gbogbo òrìṣà tá a bá lù tí ọ̀bá dún ajẹ́pẹ́rú wọn ti jẹ́wọ́. Adé afún kékeré tí ń sáwọdẹ lọ sórí ìwéré. Ó bìrù kọjú gbàgbàgbà tí ń bá wọn lọ sóde ìsẹ̀rìmìlì. Ọ̀pá ńlá ni mò ń ṣe kókó dẹ mánu. Ọ̀pẹ̀tẹ́pẹ̀tẹ́ kọ̀rọ̀ wọ̀ sí. Oníkẹ́nikẹ́ni ń sùn kiri lórí òun. Ẹ ìgbó. Sáàlù ògiri òkú.
Àkọ́bàjáyé onínà so lókun lè gbòòrò àbísókun. Àtẹ̀sámọ̀mọ́ bẹ́ kókó yá.
Ẹ̀rí oúnjẹ.
Sọ ọmọ bó ṣe jẹ́ sí mi. Ǹjẹ́ ìrà kan lè máa rìn lára rẹ̀ kémi ó má gbọ́n nù?
Ṣé o sì?
Really? Kí ló dé tó ń fọ̀bẹ yìí jẹ mí níṣu?
Èmi fọbẹ̀ ẹ̀yìn jẹun sùn. Wọn jẹ́ daṣọrú rẹ̀ sọ̀rọ̀.
Mi ìmọ̀ fún wọn náà ti ń bá wọn gbìmọ̀ pọ̀ láti fàjòjì jábọ̀ rẹ̀ jákúta. Ìwọ Ẹ̀rílí.
Lọ́nà wo?
Kí ló wà láàrin ìwà àtọmọ Bádéṣeyẹ?
Ọwọ́ bá mi fámọ̀ràn ni. Ọwọ́ bá mi fámọ̀ràn bóun ṣe lè dórí àpèrè bàbá rẹ̀.
Ọmọ ọ̀rọ̀ wo ló wà fún?
Usajakuta.
Ṣàngó Olúkòso àbàbẹ gbẹngbẹlẹkú dàbí ọ̀rọ̀ àkìrí káwádò ságìrì làgìrì ọ̀làgìrì kàkà kíkẹ́ lúbọ̀. Ṣàngó Olúkòso àyàrá náà. Ara bá ń bí ọkọ ya torí àtèmi àtẹ̀gbọ́n mi ò gbọ́dọ̀ bá wa jà o. Àwọn ọ̀tá wa ni kó o máa kógun jà. Àyún lọ, àyún bọ̀, gbogbo ogun tí ẹ̀gbọ́n mi bá lọ jà kọ́ lọ re kọ́ bọ̀ re. Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ káre. Sọ mi ní pé mo dá ọ dúró.
Ah, rárá o, bínú bèbú ọ. Kódà ó yà mí lẹ́nu nígbà tí Ẹ̀lírí wá jíṣẹ́ yín fún mi pé ẹni yọjú sí yín.
Àbíòye, má jẹ́ kó yà ọ́ lẹ́nu. Sórí wọ́n ní aṣọ tó bá gbàgbà mú báyìí la fi ń lò gbà. Ó rẹwà lóbìnrin, ó sì dá lóbìnrin pẹ̀lú. Ó wá wù mí kí n fi ọ ṣaya lọ́ọ̀dẹ̀ mi, àbí kò lè rí bẹ́ẹ̀?
Ah, ta ni mí láti kọ̀rọ̀ sí abọ́ rẹ̀ jákúta lẹ́nu? Gbogbo ohun tí abọ́ rẹ̀ bá ti fẹ́, òun náà la gbọ́dọ̀ bá wọn fẹ́.
Gbogbo àwọn alálẹ̀ yóò gbé ọ.
Àṣẹ.
Sọrí bó o ti ṣe gbà wípé ọjọ́ yẹn lọ́ọ̀dẹ̀ mi abọ́ rẹ̀ jákúta, ìjó máa bíjó fún ọ.
Àṣẹ.
Ayọ̀ máa báyọ̀ fún ọ. Wọ́n látòní lọ́wọ́ gángan ti dòṣà. Torí pé ẹni bá fàbọ̀ rẹ̀ òòṣà, òun náà ti dòṣà. Ẹ wo bọ̀ wá.
Ẹ̀yin olóyè, ẹ kú àmúmọ́ra, bàbá ń bọ̀.
Ọkùnrin ogun, ẹ̀yin ìlú mórí yìí. Ọkùnrin ogun, ṣé ọ̀sìn? Ẹ̀yin ìlú mòye.
À ń jẹ́ àwa rí ọ ni.
Ṣé ọ̀sìn?
Rárá o.
Mo rí yín náà.
Ohun pàtàkì kan la torí ẹ̀ bá ọ wá. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹjọ́ tó ọgbọ́n kọ́ wọn ránṣẹ́ ọba ń bẹ lọ́dọ̀ mi ni. Tọ́ ọ sẹ́nu tukolo tukolo bí okùn ṣòkòtò ọ̀ lè ṣe gáyà.
Bàbá mi, wọ́n ní ń dáàbò bò yín ni kómi ọmọ lè tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu.
Ká dá fúnra bàbá rẹ̀. Mo wá jẹ ni wọ́n lè waṣọ káṣọ. Èèyàn kéèyàn wá ká mọ́ nílé. Ṣé bí yàn mi ò bá tẹ̀ wá jírin bàtà bá ń tàrí ò bà wọ́n lẹ́rù. Ọtí pòórá bíi só. Sórí bí àwo sóbí. Ẹ mọ́ bínú ẹ̀yàn lóye. Pẹ̀lẹ́ ẹ mò ń gbọ́ yín.
Ẹ̀lírí, A máa ṣe pé òmò kan jọba nílé bàbá rẹ̀.
Ẹ̀yin. Mọ̀ kúkú mọ̀. Ilé sọ mí sàn jóyè náà ni mo fi ṣe. Ẹ̀mọ́jọba ńlé tí mo wà náà láàróyè ni. Ọ̀gbọ́n ní mi sinmi kẹrù òsùn mi kẹrù òbò ní mi onímí sunmi láàróyè sùn fún ọ̀bẹ̀lẹ̀kùn sunkún kẹrù ọ̀bẹ̀lẹ̀kùn ẹlẹ́kùn sunkún láàróyè ṣẹ̀jẹ̀. Ọba ní mi mo ba lórí ohun gbogbo. Ọba ti yín ọ̀sìn kankan lọ́dọ̀ tèmi tá à ń pè kí n wá jọba gan.
Èlérí, ṣé ìwọ ò mọ̀ pé kò dìgbà tí o bá ṣíwájú ogun lọ sógun ká tó pò ó lórí ogun ni? Àti wípé Ọba gangan gangan ni mò ń pàṣẹ ogun.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ọba láláṣẹ ogun àfi kó wá jọba.
Ń gbé kí n wá jọba, kí n lè dàgbà kú ilẹ̀ tí ń bí baálé ilé nú. Ẹ bá fi ń lẹ̀ kí n mú ọjà fẹ́ tọ̀hún èèyàn. Bíi lógun lógun, bíi tìjà tìjà ni mò ń ṣe mí, gbogbo ara kìkì oògùn. Ẹ̀yẹ́ wo, ẹ fi mí lẹ̀ kí n mú jagun ogun lọ́yàn mọ́ mi látòdì ọ̀run wá, ẹ mú jẹ́ ìjọba.
Ìlérí ẹ lóòtítọ́ ni, ṣùgbọ́n má gbàgbé o, kò sí ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tó ń jà tó ń mólú tó lè tó tẹni tó wà lórí ipò agbára, ipò àṣẹ. Bẹ́ẹ̀ ni kò wò sí.
Ẹ̀lírí, ìlú ń pè ẹ́.
Kó o jẹ́ wa ní òun ni o.
Kó o máa bọ̀ lórí àpèrè bàbá rẹ.
Pàápàá nítorí pé a ti bi eégún ńlé, a ti bi òòṣà ọjà, a ti bi àwọn onílẹ̀, a ti bi ifá àkókò olókun asọ̀rọ̀dayọ̀, èdìdì tí ń déré mélèé àdúrà tó òtún wọn ṣe, wọ́n sì ti jẹ́ ká mọ̀ pé èèyàn méjì ni jagunjagun pàápàá ní ká fi jọba ẹ̀. Tábà ní ká sì ti wò dáadáa, ìwọ Ìlérí àti Jákúta, ẹ̀yin méjì náà lálágbá ńlẹ̀ wa. Ẹ̀mí Jákúta ṣe rí abọ́ rẹ̀ ni wọ́n ń jẹ nílé wọn, ilé wọlé lọ.
Ẹgbẹ́nu sọ́hun, kò sẹ́ni tó jíwèé fún ọ̀sánú yín. Ẹ pẹ̀lú Fẹ́mi lóye.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pé kí n wá jọba.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ fún mi nígbà péréte kẹ́ ẹ jẹ́ n ronú sí i.
Ìlérí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ààrẹ pè ọ́ lòun dáfá lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ó dáa tí Ifá bá fọre, táàrẹ bá lòun ò fọre ńkọ́?
Ká dá fún ààrẹ, ká dá fún fa. Mọ̀ pé kẹ́ ẹ fún mi nígbà péréte. Ẹ wò, ẹ pòórá fún mi sọ.
Ó tiẹ̀ ti gbọ́, ó ti gbà ká sọ pé kábíyèsí ni.
Ìlérí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kì í sọ pé lòun tún sọ bẹ́ẹ̀ mọ́. Àwa ń tiwa tá a torí ẹ̀ débi. Kábíyèsí o, aláìlúwà.
Ó dìgbà.
Láàlú ògiri òkò, wọ́n pé ń wá jọba. Lákàyé ọ̀sìn mọ́lẹ̀, wọ́n pé ń wá dádé idẹ. Ẹ̀yin òòṣà 16, wọ́n pé ń wá jíwẹ̀ fóòṣà. Ìmọ̀ràn tẹ̀rẹ́ ni àbílù gangan lọ́fẹ̀mí lóye. Jákúta, àwọn ìlú mọ̀ràn ní síbi. Wọ́n pé àwọn ti pe àrò àti ọ̀dọ̀fin àwọn pọ̀. Àwọn ti pinnu láti wẹ́ni tọmọ ọjọba. Pẹ́ni sì mọ ọjọba gbọ́dọ̀ já kíkanjú èèyàn àti jagunjagun pẹ̀lú.
Ẹ̀yin wọ́n rí sọ náà látàrí àwọn rògbòdìyàn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tí o mọ̀ pé ẹmu ẹ kì í ẹran bí òwe kọ́.
Bá a bá yọ tí ọ kúrò nínú àwọn tó lóòkọ tó lágbára, àwa yìí ló tún kàn. Mo jẹ́ ń parọ́ tán, èmi ò fẹ́ jọba tẹ́lẹ̀ o, àmọ́ wọ́n pé kí n wá jọba.
Wọ́n pé wá jọba.
Wọ́n pé n wá jọba. Mo bẹ̀, mo bò sálẹ̀, mo bẹ̀ wọ́n lálẹ́ léèrè, wọ́n sì pé kí n jọba náà.
Báwọn alálẹ̀ bá ti ní ọlọ́jọba lọ́rẹ̀ ìjọba, àbí èèyàn ká máa wá gbé ọ̀rọ̀ kò lẹ́nu àwọn alálẹ̀ ni.
Kí n lọ jọba.
Àbí
ọba aládé.
Ó túmọ̀ sí pé bọ́ ọba jọba, èmi náà dọ̀rẹ́ ọba nù. Kábíyèsí.
Eléèrè sọ ti fi tó ẹ̀gbọ́n mi létí.
Mo ti fi tó o létí, kódà inú rẹ̀ dùn pẹ̀lú. Tí ọba ṣèwọ́ tó o pé kí n mọ̀ tí ì sọ fún gan.
Sọ́sà dá ọ lójú wípé inú ẹ̀gbọ́n mi dùn sí dẹnudẹnu.
Inú rẹ̀ dùn. Wò ó, ẹ̀gbọ́n rẹ̀ náà mọ̀ wípé àǹfààní méjì ni ọba jíjẹ mi ò ṣe fún òun. Àkọ́kọ́ yóò jẹ́ ọ̀rẹ́ ọba, ẹ̀kejì yóò jáná ọba. Bí ẹ bá ṣèwọ́ tó o pé kí n mọ̀ wí fún un ni, ó yẹ kí n ti wí fún un tipẹ́.
Rárá o, ohun tá a bá bò òun ní mọ́ níyì. Ṣòro òróǹbó ọ̀rọ̀ tí ò bá pọ́n,
Àyíká.
Àyíká lóòótọ́.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà lọ̀rọ̀ tí ò bá pọ́n àyè jẹ́, torí bá a bá jẹ́
kíkan ní ọkàn, kíkan ní ọkàn lóòótọ́.
Ẹ jẹ́ àfipamọ́ fúngbà díẹ̀ náà ni.
Fúngbà díẹ̀ náà ni.
Jẹ́ wọn máa lọ.
Ọ̀ lè lọ. Á fi kalẹ̀ síbí iná. Ẹ̀yìn fi kalẹ̀ sí àyìn. Wo, ó láwọn ọ̀sẹ̀ kan tí ń fún ọ. Sọ̀rí iṣẹ́ tí mo fún ọ yìí, èkìyà ní ti ń jẹ́. Sọ̀rí bá a bá pòkó lómi báyìí fàájà.
Olùkọ́tún ara ẹ̀ kú jayò. Iná bójú iná lánàá àkàdá yẹ́rìyẹ́rì. Ọ̀bẹ nìkan jà fọwọ́kún gbogbo lé lójú o. Ṣé bẹ́ẹ̀ sí iná náà ń dá láyé? Mo lè sí iná náà ń dá láyé. Iná ń bẹ lọ́dọ̀ ọkọ mi èlónú. Àìrà ọmọ ewélérè òun ní o.
Àbàbẹ́ àbàbẹ́ la bá ṣe fún Ṣàngó, èmi ṣe Ṣàngó lára dé. Alájà ń pajá rẹ̀ ó ń jẹ́. Èmi tí wọn ò lájà ń wọ́n pè Ṣàngó mi. Iná lójú, iná lẹ́nu, iná lórùlé gbòǹgbò. Ṣàngó ni wọ́n sì wọn ò sìnkú. Ṣàngó ni wọ́n sì wọn ò sàrùn. Ṣàngó ni wọ́n sì wọn ò sọmọ aráyé, ọmọ aráyé àfojú péńté. Ṣàngó Olúkòso àbàbẹ́.
Bó bá ṣe mí, ẹlẹ́kùn àmọ́ sunkún, bàbá mi àmọ́ sìnjẹ, bàtàrí yẹn sì ń lọ fíofío lọ́nà ọ̀run.
Ẹ̀rí ni.
Ẹ̀yìn.
Máa gbẹ̀san.
Á gbẹ̀san.
Máa gbẹ̀san àwọn tí wọ́n dá mi lóró.
Ẹ̀gbọ́n mi, kí ló dé tí ròònù sọrí àgbà yín kodò?
Kò sí nǹkan kan.
Ẹ̀gbọ́n mi, só sì dá yín lójú? Àsìkò tá a wà yìí sásìkò tó yẹ kẹ́ ẹ mọ́ kárí bọnú. Torí gbogbo ìlú ti gbìmọ̀ pọ̀, wọ́n sì ti ní wípé ẹ̀rí lílóye kàn.
Òrìṣàbùnmi.
Ẹ̀gbọ́n mi.
Àdàbà rẹ̀ pò gèdè bíi pé ẹyẹlé ò gbọ́. Ẹyẹlé mi sì gbọ́. Títìrí ló ń tìrí.
Ṣé ò sí o, ẹ̀gbọ́n mi?
Gbogbo ìfẹ́ ìkọ̀kọ̀ tó wà láàrin wa àti Ẹ̀rílé pátá ni mo mọ̀. Ìwọ wá ń wá ọ̀nà láti gbọ́rọ̀ lẹ́nu mi. Kò lè bá sọ fún olólùfẹ́ rẹ̀.
Ah, rárá o. Ẹ̀gbọ́n mi tó bẹ́ẹ̀.
Òrìṣàbùnmi.
Ẹ̀gbọ́n mi.
Ohun tí yóò yí ọ, ń jò yí ọ lónìí. Síbẹ̀ ìlí fún rẹ̀ ló wá bá mi. Bàbá òun sọ fún òun pé kábíyèsí àná ni ẹni tó pa bàbá tó bí wa lọ́mọ. Ayé mà níkà o. Kábíyèsí ń fẹ̀tọ́ jákútà dùn. Ó ń tẹ̀lé báṣubàṣu. Ó wù wá ta ló máa mú mi. Dákun, ó ń gbẹ́sẹ̀ láyaláya láàrin ìlú. Ajínasẹ̀ rẹ̀ ń fojoojúmọ́ jóúnjẹ ajígbọ́n ni ni. Tí bàbá mi bá wá sọ̀rọ̀, ṣé kò lẹ́tọ̀ọ́ ni?
Bàbá rẹ̀ lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀. Àìfẹ́ èèyàn jẹ́ ìyàwó dì kó mọ̀ lé lẹ́dìí ẹgbẹ́.
Ẹ̀rílé, máa gbẹ̀san. Ẹ̀rílé, ń pa gbogbo ìdílé wọn láìkẹyà kan.
Bọ́bá sèmi náà ń bínú. Ẹ̀mí ọ̀pá kan lè kan yè, ọ̀jí kan lè kan pa, ń pa gbogbo wọn. Kọ́dà wọn ò ní gbóòórùn ọba jíjẹ mọ́ lù wọn. Ń bínú.
Ẹ̀rí, ó túmọ̀ sí pé ìrandíran wọn ò tún jọba mọ́ nínú
ìlú jọba mọ́. Bàbá lè gbà mí lájẹ kí n bẹ̀sùn lọ́wọ́ ẹ̀. Wọ́n mọ̀ sunkún ni. Láàárọ̀ yìí ó sì mọ̀ ọ̀sẹ̀ jẹ. Yóò mọ̀ lọ bàbá mi, yóò mọ̀ lọ fíofío, pàkọ́ rẹ̀ yóò mọ̀ lọ lẹ́yìn báyìí lọ́nà ọ̀run. Ẹ̀ bọ́ bá ṣe tèmi, èmi. Àmọ́ a yàtọ̀ síra. Ibi mo ti lè bínú, Ó lè báyọ̀ jáde ń bẹ́. Àmọ́ bó bá ṣèmi ni, ẹlẹ́kùn àmọ́ sunkún, bàbá mi àmọ́ sìnjẹ, bàtàrí yẹn sì ń lọ fíofío lọ́nà ọ̀run.
Ẹ̀rí ni máa gbẹ̀san. Máa gbẹ̀san àwọn tí wọ́n dá mi lóró.
Bóyá kó gbẹ̀san àwọn tó dẹ̀mí bàbá rẹ̀ légbodò.
Máa gbẹ̀san. Ó ń jẹ́ kó yé mi wípé ìlú yóò tún ní lọ́ba mọ́ tó bá ṣe pé irú òun ni wọ́n bá dárú ẹ̀ ṣòro sí. Ìdí nìyí tí mo fi ń pa gbogbo àwọn ọmọ oyè ní ọ̀nà tí wọ́n gbà pa bàbá tó bí mi lọ́mọ. Dákun, kí ni ọ̀bọ fi ṣorí tí náà kí ò ṣe?
Ẹ̀gbọ́n mi, ó kù díẹ̀ káàtó lóòótọ́, àmọ́ ẹ bá jèbù rẹ̀. Ẹ̀gbọ́n mi, ẹ bá fọwọ́ wọ́nà. Ṣé ẹ rí, ẹ̀gbọ́n mi, ayé ló fárí igun, ayé ló jọ gẹ̀gẹ̀ àkàlà. Àmọ́ torí ìwà ló jẹ́ ká yóò dátà tí ò sí. Ẹ bá torí ìwà ìrírí, ẹ dákun, ẹ bá mi dá sí. Ẹ dákun, ìwà rẹ̀ dá pọ̀ sí wa.
Òrìṣàbùnmi.
Ẹ̀gbọ́n mi.
Òrìṣàbùnmi. Òrìṣàbùnmi, ṣé ìfẹ́ tí ń bù ẹ́ lójú ni? Abẹ ta fi fárí igun, ta fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn àkàlà, ó wá dorí àti òró ẹ wá lábẹ́ òun ò mú mọ́. Òrìṣàbùnmi.
Ẹ̀gbọ́n mi.
Ọ̀rọ̀ rẹ yé mi.
Ẹ dúró náà, ní tèmi, kí lohun tó lè wà láàrin bàbá wa Jagunmólú àti Jákúta tó fẹ́ fi máa rí imú ara wọn látọ̀?
Ṣé ìwọ ò mọ̀ ní wípé bàbá wa Jagunmólú àti Jákúta, ọ̀sán àtòru ni wọ́n tó ò gbúdọ̀ fojú kanra wọn?
Mo kí ọ lẹ́yìn, o ò purọ́. Èmi náà ti ń wòye láti ọjọ́ yìí. Bàbá ní kàkà ní méní méjì, èmi náà ti pẹ́ lọ́dọ̀ bàbá wa. Kí wọ́n ló dé pé wọn ò fẹ́ rí ní ara wọn látọ̀ rárá? Ṣé tọ́jú orí ní ká sọ ni àbí tògùn abẹnú gọ̀ǹgọ̀?
Ẹ wo ẹ̀yin tèmi, bàbá wa Jagunmólú ń fi ṣàánú àwọn ìlú Jákúta ni o. Ká ní èmi ni bàbá ni, wọ́n bá sùn kan tó jí, èyí ti dáná sun gbogbo ìlú wọn, èyí ti pa gbogbo wọn dànù.
Mo mọ tiẹ̀ bẹ́ẹ̀, ìwọ kòkò tí ẹ̀ bá ọ̀nà wọ́n ti sí gbó tira ẹ̀ sójú ọ̀nà.
Tí ojú tógún tógún.
Tí bàbá bá ṣíbu fún wa, wọ́n ṣe nǹkan.
Abalùjẹ́, abalẹ̀jẹ́.
Ó jọba bòmí lọ. Ó jọba bòmí lọ.
Ó jọba bòmí lọ. Òní aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀. Ilé ẹlẹ́gbẹ́ là ti jẹ́kù.
Lówó gọ́fẹ́ o.
Ẹ̀yin òkú là jàkàrà. Ẹ̀yin ẹ̀ṣọ́ mi, ẹ kú iṣẹ́. Ẹ ṣoríire. Yóò dáa fún yín. Yóò dáa fún yín. Ẹ jẹ́ kó mi kún yín ọkàn rẹ̀. Níjọ́ ìjì àrá ńlá, ìjọ tó bá ṣẹ̀, ìjọ kú, ìjọ ológun tó bá lógun tí ó bọ̀. Ọjọ́ òbí abiyamọ, ọjọ́ òbí ni ẹni ogun bá kó ń ló lè ròyìn. A ní àwọn ìjà ńlá láti jà. Èyí túmọ̀ sí wípé èmi yín á jọ wọnú koro. Ẹ̀wọ̀n bá a ṣe fàgégbè olùrò ọbàrìṣà yóò bá wa jagun náà. Ẹ̀yin lẹ́ẹ̀ máa jàjà sẹ́tẹ̀. Nígbà kèrègbè bá ti dódò tó bá ti gbómi rẹ̀, tídìí rẹ̀ ò bá jò yóò gbómi délé. Ẹ máa jàjà sẹ́tẹ̀. Ẹ máa jàjà sẹ́tẹ̀. Ogun ti wá dé. Ogun ńlá tí ó fẹjú, a sì jù báyìí lọ tá a fi pa odindi ìlú run. Mo ti pèsè àwọn nǹkan tó le sílẹ̀ fún yín, láwọn nǹkan ìjà. Ẹ̀yin dà.
Tí n bá wá ní kó o gbẹ̀san, ṣé irú tèmi wà ní ipa tí a pọ̀ gbẹ̀rì tó yẹ ká pọ̀ mọ́ awo bẹ́ẹ̀ ni? Ẹ̀dá kan, ṣé èèwọ̀ ni kí n mọ ẹni tó dẹ̀mí bàbá rẹ̀ légbodò kí n sì wí fún ọ ni?
Ebe nkóbá kò so ṣàbò. Ewé ewé ìnèrè o. Ọ̀rọ̀ nígbà dé balẹ̀ akọ mi. Àmọ́ olóní jíjáyé májà àríwá dógún náà tó akúnparọ̀ jẹ́ fẹ̀jẹ̀wẹ̀. Olí ayòdòdó àti sẹ̀jẹ̀ bò bójú alára fàjà.
Wọ́n yé wá ìmọ̀ lálà mọ́ o.
Kábíyèsí o, Kẹ́mi ọlá ogun o, káàrí bàbá pẹ́ o.
Ẹ̀yin ìyá mi,
Kábíyèsí o.
lóòótọ́ ìkúnlẹ̀ làkọ́ba aládé, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Kábíyèsí o.
Abẹ́rẹ́ tán ṣe kábíyèsí. Ipò ọlá dáa, àṣepọ̀ ọlá sunwọ̀n. Èmi náà ni mo wà ń rìn láàrin ìlú tílẹ̀ wá ń rọ́ kẹ́kẹ́, tí wọ́n wá ń ṣe sáàkì o, kábíyèsí o, ni wọ́n ń kì mí. Dájúdájú ẹ̀yin ọmọ ìlú fẹ́ mi lóyè lóòótọ́. Èmi àtọ́ba tẹ́lẹ̀ kí n tó jọba. Ó dáa, ṣé irúpọ̀ ọlá báyìí tíjàkúta wá pé wọn ò gbọ́dọ̀ dé, ọmọ burú léèyàn kẹ. Láì jọba wọ́n ti ń wárí fún mi, ó wá pé mọ́ jọba. Kò burú, alátiṣe mi ló mọ̀ ọmọ àti ṣe ara rẹ̀. Wo ọmọ iná báyìí ńlá rán síná.
Ẹ̀lírí, mo kí ọ. Àwọn àgbà bọ̀, wọ́n ní bá a bá pẹ́ lórí mi, eṣinkéṣin á bá ní bẹ̀. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, ọdún ń gorí ọdún. Ọ̀rọ̀ asọ tí wa òun la wá bá ọ fún. Níbo ló bá wa rò ó sí? Àbí kí ló ní mo wí? Olóyè ọ̀tún.
Ìyálóde, ò ṣé, mo dúpẹ́.
Olóyè ọ̀tún.
Ikú ò ní pa, kò ní pa ọ́ dà sáìdá.
Àṣẹ.
Ohun tí èmi tẹ́ fẹ́ béèrè gangan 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 lélẹ́yìí. Ẹ ibo ni a fẹ́ dorí ọ̀rọ̀ náà ká báyìí? Kí ló ń bá wa ṣe lórí ọ̀rọ̀ ọba ẹ̀ gangan? Ìdí ẹ̀ rèé o, bí àwa ṣe ń yọ́ só bẹ́ẹ̀ gangan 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 làwọn aráàlú pàápàá ń yọ́ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Bóyá ló mọ̀ pé gbogbo ìlú ló ti gbọ́ pátápátá pé a fi ọba lọ. Ṣùgbọ́n ó ń jẹ́ ìyàlẹ́nu pé kọ̀ náà ló ń bọ́ sí àrí ìyanjú sí àrújú túmọ̀ sí tó dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Kí là ń ṣe sọ̀rọ̀ ọba ẹ̀ gangan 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 náà?
Ẹ̀yin lákọ̀ọ́kọ́, ẹ̀yin olóyè, mo pé kí n bẹ̀ yín fún ìwà mi tí mo wù lọ́jọ́ kìíní àná. Ẹ rí, kò sí bí kìíní abẹ́ ọmọdé ò ṣe gùn tó tí ò ní bá ti bàbá rẹ̀ wájú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin mo bí oṣó ò lé lọ́wẹ̀, mo bàjẹ́ ẹ̀ ní. Láàróyè mo bí lákàáyé ọ̀sìn mọ́lò lómi lè fẹ̀jẹ̀ wò lásán lè fi mọ̀ kí mọ̀ bọ́ra mo bí léèrè. Mo bí babalú ayé eléǹpẹ́ àjọbọ nànà pùpù. Gbogbo wọn lọ pé kí n jọba o.
Irọ́ o, mi ò gbọ́, mi ò gbọ́. Lẹ́ẹ̀kan sí.
Èmi ajíwẹ̀ fòòṣà, gbogbo òòṣà pátá ń lọ pé kí n jọba.
Ó padà já sọpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹsẹ̀ kábíyèsí lórí adé.
Kábíyèsí o.
Èmi ló wáá dé. Kí ló fàrònú? Bó o bá tiẹ̀ sọ fún mi, bóyá yín rí nǹkan ṣe sí i.
Ẹ Ẹ̀gbọ́n rẹ̀ Jákúta ni.
Ẹ̀gbọ́n mi.
Òun ló gbégi dínà tó lè ṣokùnfà àìjọba mi. Kò sì ṣeé wí lẹ́jọ́, kò ṣeé perí, kò ṣeé fogun jà. Ó dá wí fún mi, bó ló ṣe wá jáyọ̀ ọba?
Olólùfẹ́ mi, ipò ọba wẹ̀mí náà, àmọ́ ẹ̀gbọ́n mi, àwọn ló láwọn ò gbọ́, tó láwọn ò gbà. Dákun, kí ló rò bóyá a lè rí ṣe sí?
Bó máa ṣe òòṣà ìdílé yín?
Ṣe bá ṣe òòṣà ìdílé bàbá mi ni? Dájúdájú mo mọ̀.
Bọ́ ọ bá ti mọ̀, àbùṣe ti bùṣe. Ìfọkànbá ń wáṣẹ yìí, bọ́ ọ bá ti rí mú wá, á wá ayédèrú kan fi síbẹ̀ padà títí tí wọ́n fi wúyè fún mi. Bọ́ bá sì ti wúyè fún mi tán, á dá padà ń bẹ̀ láì sáṣẹ yìí lọ́wọ́ Jàkúta. Kò lágbára lórí àtijọba mi, ló bá dáyà ọba.
Só sì dá ọ lójú pé ó dá padà?
Òòṣàbòmí, ó dá ní lójú jù kú lọ.
Tó bá rí bẹ́ẹ̀, ó ti di ṣíṣe.
Ayaba, ọbọkùnrin àbíró,
Àṣẹ.
ọbọbìnrin àbíyè,
Àṣẹ.
ó gẹṣin ọba pẹ́pẹ́pẹ́.
Àṣẹ.
Ó sì wọn kó àdúró tì. Mo ti pé kó lọ́ọ́ mú àṣẹ òrìṣà ìdílé wọn wá.
Kí ló wá wí?
Nǹkan mi kan, ó pò wọ́n mú wa ni. Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé ibi tá a fẹ́ gbòbì sí, òbí ti lálẹ́ wù ń bẹ̀ nù.
Alákọ̀rí rẹ̀ fẹ́ dayọ̀ ọba.
Ohun tó dáwọ́ òun náà.
Ọ̀wá mẹ́mu.
Olúwa mi arúgbó èmi o.
Bàbá o. Bàbá o. Bàbá o. Bàbá Àjàkúta. Bàbá Àjàkúta, kẹ́pẹ́ o. Kẹ́pẹ́ kẹ́mi ẹlágùn agara ò ní dá yín. Mo ti wòye lọ́dẹ. Wọ́n pẹ́ ìrìnlẹ̀ ọlá lọ ní bàbá.
Ó jọ bí ẹni pé mo mojú yìí.
Bẹ́ẹ̀ni, ọ̀kan lára àwọn ọmọ ogun Jagunmólú ni.
Ikú ni ó pa.
Bàbá, ẹ dákun. Ẹ dákun.
Èmi ló ṣẹlẹ̀.
Bàbá, mo wá ta yín lólobó ni ojú ṣe ń láǹfààní ni. Ẹni wọ́n lé mi Ṣàngó bá tójú ẹ̀ wọlé kò jẹ́ báwọn búba kò so. Ẹ wò, Ṣàngó yìí tójú tèmi wọlé, mi ò jẹ́ báwọn búba kò so tí yìí. Bàbá Jagunmólú ni, wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Wọ́n ti ṣígun, wọ́n ní ká wá tún wá kógun jà yín. Ohun tó jù mí sì lẹ́yìn àkọ́kọ́ ló jẹ́ kí n wá ta yín lólobó bàbá ẹ, bàbá ẹ ṣàánú mi.
Jagunmólú tún fẹ́ sígun.
Bẹ́ẹ̀ni.
Olóhùn ó jà lù mí lógun.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ dúró. Ẹ̀yin ọmọ ogun. Bí a ti ń gé Jagunmólú bẹ́ẹ̀ ní ń bò ká. Ṣé o mọ̀ pé ní bá mi kùkù tèmi ara rẹ̀ lómìnì? Jagunmólú kan náà.
Ẹ̀yin ọmọ ogun tẹ́ ń bínú ni.
Olúwa mi bínú, ọba lè rí ní tí ń bí bínú.
Ọba mi má bínú.
Ọ̀dà.
Olúwa mi.
Mọ̀ lọ. Mọ̀ lọ.
Olúwa mi
Ẹ̀yin ọmọ ogun. Ẹ já padà lé.
Olúwa mi àwọn bí ọ̀fẹ́ o. Àwọn bí àrà. Ẹ̀jẹ̀ mọ́mọ́. Àgbọ̀dẹ̀dẹ̀ òkùnkùn yáyá. Òkùnkùn láti tẹnu bọ́jọ́. Ẹ̀ ní sáwọ́
Àròbí èéfín, asán bí àrá, ajàmámàlà, àbàbẹ́ àbàbẹ́ làbá ṣe fún Ṣàngó, èmi ṣe Ṣàngó lára àdé, alájà ń pajá rẹ̀ ó já, èmi tí wọn lọ́jà wọn kì í Ṣàngó mi, iná lójú, iná lẹ́nu, iná lórùlé gbòǹgbò, Ṣàngó ni wọ́n sì wọn ò síkú, Ṣàngó ni wọ́n sì wọn ò sàrùn, Ṣàngó ni wọ́n sì wọn ò sọmọ aráyé, ọmọ aráyé àfojú péńté, Ṣàngó.
Ẹ́ì, ẹ́ì, Jàkúta, ọ̀yá ọ̀yá ọ̀yá, ojú ogun yá, ojú ogun yá.
Ojú ogun yá bò.
Èmi rò pé ìwúyè ọba ló yẹ kó mú lọ́kàn rẹ ni.
Sọ̀rí ọba jíjẹ ọ̀tọ̀, ogun jíjà ọ̀tọ̀, ọ̀rẹ́ mi ni ọ́. Sọ̀rọ̀ ogun yìí àjọjà ni. Àjọjà ni. Ẹ já lọ.
Ó mà ṣe, ó mà ṣe. Ó sì mẹ́mìí mi láwọn ọ̀tá lọ́wọ́ láti dẹ́mi mi légbodò.
Ẹ̀gbọ́n mi, èmi ló dé tẹ́ ẹ kẹ̀yìn sí mi. Mẹ́mìí yín lọ́ta lọ́wọ́. Ẹ dákun bíi ti bò ó.
Àwọn tó tẹ́ni tí ò kì í ṣọ̀rẹ́ rẹ̀, ọ̀tá rẹ̀ ni wọ́n jẹ́. Ẹ̀rí tó wá gba ẹ̀dùn ara Ṣàngó lọ́wọ́ rẹ̀ kò gbá nítorí kó lè bá jọba, ó gbá nítorí kó lè bá dẹ́mi mi légbodò. Ó sì ti rí ohun tó wá, ó ti dẹ́mi mi légbodò. Òrìṣàbùnmi, àmọ́ mo foríjì ẹ àbúrò mi, nítorí pa ìmọ̀kan rẹ̀ òun ló fà tó fi mẹ́mi mi lé wọn lọ́wọ́. Òrìṣàbùnmi, ó wá di bẹ́ni bá ń jọ ní, bí èèyàn bá ń jèèyàn, káà tó fojú kanra wa. Ó dìgbà, ó dìgbà, ó dìgbà, ó dìgbà, ó dìgbà, ó dìgbà.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi.
Onílàárẹ̀ o.
Ẹyẹ ire ìbẹ̀dùn o ẹyẹ.
Òdélé kò kí bá rẹ̀ o.
Ẹyẹ ire ìbẹ̀dùn o ẹyẹ.
Òdélé kò kíyè rẹ̀
Àdédé la gbọ́rọ̀ àrá. Olúwa mi bá balẹ̀ o.
Mi ò ní gbà.
Onílàárẹ̀ o.
Ẹyẹ ire ìbẹ̀dùn o, ẹyẹ.
Onílàárẹ̀ o.
Ẹyẹ ire ìbẹ̀dùn o, ẹyẹ.
Onílàárẹ̀ o.
Ẹyẹ ire ìbẹ̀dùn o, ẹyẹ.
Bòdélé kò kí bá rẹ̀ o.
Ẹyẹ ire ìbẹ̀dùn o, ẹyẹ.
Bòdélé kò kí yé rẹ̀ o.
Ẹyẹ ire ìbẹ̀gùn o, ẹyẹ.
Òde ní ọ̀há. Òde di ọ̀há. Òde ta ọ̀há.
Ebe nkóbá kò so ṣàbò. Ewé ewé ìnèrè o. Ọ̀rọ̀ nígbà dé balẹ̀ akọ mi. Àmọ́ olóní jíjáyé májà àríwá dógún náà tó akúnparọ̀ jẹ́ fẹ̀jẹ̀wẹ̀. Olí ayòdòdó àti sẹ́jà bòbó tú alára àpàjágù. Bọ̀jọ̀gbọ́ balẹ̀ àkóso.
Àwẹ̀lé! Àwẹ̀lé!
Tánú ta ní ń pariwo?
Àwẹ̀lé, ìwọ. Ìwọ pàdé àkùkọ pẹ̀lẹ́ lérí. Ẹ wá dẹ̀mí ẹ̀gbọ́n mi légbodò. Ẹ rán ọmọ ìyá kan ṣoṣo tí mo ní. Ẹ rán lọ sọ́run àrèmábọ̀. Ah, ìwọ!
Òṣùwọ̀n tí ẹ̀gbọ́n rẹ fi wọ́n fún mi, òun mo fi wọ́n fún padà. Ẹ̀lírí ló sọ fún mi pé ẹ̀gbọ́n rẹ ló pa àfẹ́sọ́nà mi Abísóyè. Lèmi náà bá sọ di òkò tá a bá sọmọ́ pẹ́, òun lọ̀pẹ́ ń sọmọ́ ni.
Àwẹ̀lé, wàá gbélé gbọ́.
Ewúrẹ́ rẹ ti ń fẹsẹ̀ halẹ̀. Kí ló fẹ́ polówó rẹ̀ ṣe? So lásìkò tó wáyé, ó jẹ́ ìgbà tí nǹkan tí mò ń gùn mí ò gùn mí ni. Bí bẹ́ẹ̀ kọ́, wọn ò bá rún ọ lọ ọrùn àrèmọ́bọ ni. Ìbá sọ́dẹ̀ ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ kí n sọ́dẹ̀gùn tó jẹmọ̀jẹmọ̀. Ta ló ń sọ̀rọ̀ tó ń dún? Ìwọ wọ́ nínú ìlú yìí, èmi àti ẹ ti ti ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, á wọ ẹni tí ó gbà.
Olí ayòdòdó àti sẹ́jà bòbó tú alára àpàjágù. Bọ̀jọ̀gbọ́ balẹ̀ àkóso. Sọ̀nkó balẹ̀ àfọ̀rọ̀tò. Arámọ̀lókun bọ́mọ lọ. Kókó ń bàrí àròbóra jà òkú. Àkọ́bàjáyé onínà so lókun lè gbòòrò àbísókun.
Àtúwàbà lónìí o, àtúwàbà. Ojú àwòdá, ọjọ́ àwòdá lónìí o, àtúwàbà.
Bàbá
Àtúwàbà lónìí o.
Ìkọ̀kọ̀ awo òde. Adífáfún òye bólú àdì tí bàbá sọ́lẹ̀ nílé wérewére. Omi náà ta sílẹ̀ yìí mọ̀. Ẹ̀yin ìṣòro ọ̀nà ẹ̀gbá o, àwọn ò mọ̀. Ọtí ni wọ́n ta sílẹ̀ yìí o, àwa ò mọ̀. Ẹ̀yin ìṣòro ọ̀nà ẹ̀gbá o, àwa ò mọ̀. Epo ni wọ́n ta sílẹ̀ yìí o, àwa ò mọ̀.
Àtúwàbà lónìí o, àtúwàbà. Àtúwàbà lónìí o, àtúwàbà. Ọjọ́ àwòdá, ọjọ́ àwòdá, ó kò lómi o, àtúwàbà. Àtúwàbà lónìí o, àtúwàbà.
Tọ́ ó sì dà mí. Ó gba àṣẹ òòṣà ìdílé wa. Ó sì tún wá dá ẹ̀mí ẹ̀gbọ́n mi légbodò.
Tó ìkòyàwó lóko lọ́nà tó fi wá dínà mi. Àyà máa kọ́ kí ló ń bá ká gan? Wo sọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yin awo, ẹja máa bẹ́tò.
Ẹ dúró. Ẹ̀lírí wọn ni o má ṣe. Olóhùn má ṣe. Gúnugún ṣe ó pa lórí. Wọ́n ní o má ṣe. Ó tún lóun má ṣe. Àkàlà ṣe ó yọ kẹ̀kẹ́ lọ́rùn.
Yíyan àkàlàmàgbò.
Ọkà mi ti fẹnu sọ ọ́ lónìí. Ẹ̀rọ tí ọkà bá sì fẹnu sọ, ẹnu ọkà báyìí ní kú sí. Àpáwọ́ báyìí ní ti kẹ́rẹ́kẹ́rẹ́. Ẹkùn kì í pẹran tiẹ̀ báyìí kó má wọ̀.
Ọ̀gbẹ́ni rẹ̀ dákẹ́. A kì í fọ̀rọ̀ ahóró ilé lòdì. A kì í fọ̀rọ̀ àkísà lọ àkìtàn. Gbégún bá ṣeré, gbégún sì ṣe bí. Ọwọ́ ìgbàlẹ̀ ńlá fi ń wọ̀. Èyí tèmi ṣe lónìí, ọ̀dà sígbé ẹ̀já lọ.
A ní ẹjọ́ ẹ̀lírí ojú ọ̀rọ̀ ní lẹ́kẹ̀ omi. Èmi ni wọ́n rẹ́yìn rẹ̀. Òsí bàtà ní lékè odò. Èmi ni wọ́n rẹ́yìn rẹ̀. Kẹ́kẹ́ báyìí ní lékè igi. Ẹfun ní báyé òsùn jẹ́. Òsùn ní báyé ẹfun jẹ́. Ṣé o wá rí àtẹ̀fun àtòsùn? Èédú ní báyé àwọn méjèèjì jẹ́ papọ̀. Wọ́n jẹ́ kó yẹ wípé odò lójó òǹgbòdú, àwo ju àwo lọ, àwo àdẹ̀ máa gbáwo mi torítorí. Irọ́ ló pa.
Àṣà wa títí wa títí àwòdì wa ń kọ̀rọ̀ wa ń kọ̀rọ̀. Àtàsá àtàwòdì kí lọ́ọ́ bá òun ṣe.
Àní irọ́ ló pa. Ó sí àwọn bàbá mi dà.
Ẹ̀yin kí lọ́ọ́ tún kù? Ọ̀pẹ kí lọ́ọ́ tún kù tọ́ sí. Wo Òrìṣàbùnmi o, ṣìgìdì rẹ fẹ́ ṣeré ẹ̀tẹ́ ó ní wọn gbóhùn lọ sódò lọ́rìn ìwẹ̀. Alára gbòòrò àrò gbọ́dọ̀ wẹ́mẹ́ra tó jẹ́ kíkí ọjọ́ olúwẹ̀rí òlókè odò sí odò òdó sí bọ́ ọba délé alábùkún kọlẹ̀kùn gbọ̀ngbọ̀n èmi mo wí bẹ́ẹ̀.
Ṣàngó Olúwẹ̀kọ̀ orúkọ ọ̀sán àyàrá náà yá mi nínú ọ̀rẹ́ nígbà ìjímìjì.
Kẹ́lẹ́kẹ́lẹ́ là lókòsó, kùlùkùlù là lágógó òrìṣà. Agogo òrìṣà náà bá lù tí ò bá dún.
Alábọ́ọ̀nù máa dẹ̀wù. Alábọ́ọ̀nù máa fẹ́ dẹ̀wù.
Ẹ̀yin ìlú, látòní lọ, ẹ tún gbóhùn látẹnu abọ́rẹ̀ jákúta mọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ yọba, ẹ lọ bí Ifá léèrè. Ifá ni ó jẹ́ àtọ̀nà yín.
Àjọ wa. Eléyìí túmọ̀ sí pé a ò ní àǹfààní kankan láti gbọ́ ọ̀rọ̀ àbí gbọ́ nǹkan kan láti ẹnu Abọrẹ̀ Jákúta mọ́ tá a bá fẹ́ yanba. Eléyìí fi ń yé gbogbo wa pé Ifá gangan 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 la tọ́nà. Ifá sì ń tọ́ni sọ́nà, Ifá ò yí padà. Àwa ni ká bẹnu ara wa wò, àwa ni ọ̀bẹ̀bẹ̀ tó yẹ ká bẹnu ara wa wò. Ifá ń tọ́ wa sọ́nà, Ifá ò yí padà. Ẹ jẹ́ ká fi Ifá máa ṣàtọ́nà gbogbo nǹkan gẹ́gẹ́ bá a ṣe dáyé bá. Ká fi Ifá máa ṣàtọ́nà tó lóun lolùtọ̀nà àkọ́kọ́ gẹ́gẹ́ bí àṣẹ Olódùmarè. Ẹ jẹ́ ká tẹ̀lé ohun tó Olódùmarè pàápàá lọ́wọ́ sí. Ṣé bó Olódùmarè ló fún wa ní Ifá pé kó máa tọ́ wa sọ́nà? Ẹ wo ẹ̀kọ́ ńlá lè jẹ́ fún wa o. Ẹ jẹ́ kó máa tọ́ wa sọ́nà. Ká má fi ọ̀làjú bayé jẹ́. Ká má torí ọ̀làjú ká wá fi yí gbogbo nǹkan padà. Ẹ jọ̀ọ́, mo fi Elédùà bẹ̀ gbogbo wa. Ọ̀rọ̀ tí Ifá bá sọ fún wa, Elédùmarè ló sọ o. Ẹ jẹ́ ká padà sí ìgbà ìwáṣẹ̀, ká máa fífá béèrè gbogbo nǹkan, ká má torí pé ayé ti dayé ọ̀làjú. Ká wá fojú egbò máa tẹ́lẹ̀, ká má torí ayé ọ̀làjú ká fi wá ba nǹkan jẹ́. Ẹ jẹ́ ká padà sí ìgbà ìwáṣẹ̀. Ní gbogbo ìgbà tá a bá ti fẹ́ yan ọba, Ifá ní ká máa béèrè lọ́wọ́ ẹ̀.
Ifá àkókò olókun asọ̀rọ̀ gbogbo dayọ̀. Èkìtì
Ìfẹ́ mi o.